To this issue.
Baba facts.
Na beg I beg you, Coco. Seriously. Na beg I beg you.
All these people, they can't think for themselves now. Na Baba they think for them.
Please, Baba Mohbad, what do you want? We are asking. What do you really want? You've come against Yomi, you've bullshitted every damn thing. Kí lẹ fẹ́ gangan? Kí lẹ fẹ́? Tell us what you want in clear terms. Let's put it on the table. Ẹ jẹ́ ká bá yín wò ó. Kí lẹ fẹ́ gan? Na property you want? Àbí the person who took your son down? Èwo lẹ fẹ́? Èwo lẹ fẹ́, Baba? We are listening to you. You've gone to Ghana, ẹ bá mi wẹ́ni tó pa Mohbad. You've gone to TVC, you've gone to Arise, you've gone to Channel. Kí lẹ fẹ́ gan, Baba? Rally February 27, you should be at the front line, in the front, but you bullshitted it. You are not going anywhere. Ẹ̀yin ló yẹ kẹ́ wà níwájú beside Yomi, but you are not going. What do you want, Baba? What do you want? What do you want?
If that man is not careful, we'll flog him.
I mean, we should all be patient, right? Sanshitu is coming.
Then I won't stop in the next 3 minutes. Okay, so you guys will just be listening to her. Need to quickly take something downstairs.
The video, ṣe bóun ni bàbá náà sọ yìí? Bàbá sọ pé it's an old video, so why téèyàn kan máa fi lọ mú ojú ọmọ yẹn tẹ wá ń gbé kiri, tẹ́ ẹ̀ sọ bọ̀bọ́ yẹn ní killer? Nǹkan tó ń bí èmi nínú.
Exactly. You heard that?
Mo dẹ̀ pé bàbá, èmi ò kúkú mọ̀ kankan. Bàbá ló sọ lẹ́ẹ̀kan ìgbà tí mo pe bàbá, tí bàbá ń sọ pé nípa fídíò yẹn, Sister Bukky, máa bá yín sọ̀rọ̀ nípa ẹ̀ later. Mo dẹ̀ pé bàbá later ni bàbá wa ṣàlàyé fún mi pé wọ́n ń gbé ojú ọmọ Zomo kiri, ipò ọmọ yẹn ò sínú ilé ìgbà tí wọ́n ẹ wo bó ṣe fẹ́ máa distract wa, àwa tún máa lé Zomo kiri, àbí kò yẹ yín? We have paid a SAN. We have paid a SAN. I am not doing the work of a SAN. My job here is to analyze whatever they say in court or analyze whatever is happening. My job is not to go to border, Seme border, to go to airport and start telling them not to allow me to travel. That is an illiterate idea. Am I communicating? I am not here to compete with anybody. My job is for them to talk and for us to analyze. If I have any video that is going to help justice, I will send it to Baba Mohbad or send it to the legal team. Mr. Wahab. Why am I going to be investigating for Wahab? Wahab was paid the money. Wahab was paid money to work. That was why we went to a SAN. That was why we went to a SAN. So why should I be doing the SAN's job? Eh? God bless you. Somebody said, do you think if someone helped Wunmi to buy Mohbad, do you think Wunmi will even mention that name? I was spending tó ń bá Wunmi cover up gan. Wunmi ò dárúkọ ẹ̀, wọn ò bully ẹ̀ rí. Àbí kan tí mo sọ yẹn yín? Kò sí èyí tó kàn mí. Don't ask me stupid question that should you believe Adura or Yomi? It is none of my business. The police had refused to do their job. Àbí kò yẹ yín? That is why we employ the SAN. Gbogbo nǹkan tó ń fẹ́ jẹ́ káwa mọ̀, gbogbo call log, gbogbo fóònù, nǹkan tó wà ní fóònù, with the permission of the SAN Wahab, gbogbo ẹ̀ ló máa jáde fún wa. Why tá à ń kọjú? Why tá à ń kọjú? Why tẹ̀ ń dáwó kiri?
Bukky, they try to divide the public.
Gbogbo bọ́tà ẹ̀, mo ti block ẹ̀ náà.
They need money.
Kúkú ni gbogbo yín. Èyí tí bàbá sọ yìí ò gbọ́. Wọ́n fòwe pé owó, wọ́n fòwe pé owó elépo sí ẹlẹ́tì àbí? Mo ń bọ̀, mo ń bọ̀. Èmi kàn block lọ bí báyìí. Àbí kan tí mo sọ yìí yín? Kí ni ẹ tẹ̀lé kí máa wá ẹ tó pa Mohbad kiri? Nǹkan tó bá sọ làwọn máa analyse. Analysis tiwa làwọn èèyàn ń gbọ́. Tó fi ń point accusing finger, ìka apànìyàn sí àṣànà.
Can you imagine?
Mo dẹ̀ yìí sọ lálẹ́ yìí. Please don't tell me to focus. I am not distracted. I hate when people come out to lie. Òun ni wọ́n bàbá ṣe gbé wọn ṣépè.
Bàbá ṣe ṣépè.
Paparano, please pause. Paparano, pause, pause. Má bínú, má bínú. Paparano, pause. She said, "I hate it when people come to lie." Abi, I didn't hear well.
Wọ́n jẹ́ baby ni.
That's what she said.
Buki,
She said that.
Lẹ́nu ẹ, you hate it when people come to lie.
Ọkọ̀ gbójú ọmọ
You that you are the head of liars.
Hold on, let play now.
Baby, I don't like it.
What?
You know I don't like it.
What's that? Hello.
The part she said, "I hate it when people come out to lie." So I wanted you to pause that part. And I said, "Buki, did you actually say that?"
Ah, you guys should just hear. I need to go. I'm doing something. She has to say everything. Let her just continue. I'll stop it when I come back.
Why tá à ń kọjú? Why tẹ̀ ń dáwọ́ kiri? Ń gbọ́. Ìwọ tó sọ pé kí Zomo bọ́ta yẹn, mo ti block ẹ náà. Olórí burúkú ni gbogbo yín. Èyí tí bàbá sọ yìí ò gbọ́. Wọ́n fòwe pé owó elépo sí ẹ létí àbí? Mo ń bọ̀. Mo ń bọ̀. Èmi kàn block lọ bí báyìí. Àbí kan tí mo sọ yé yín? Kí ni iṣẹ́ tèmi kí n máa wá ẹ tó pa Mohbad kiri? Nǹkan tó bá sọ làwọn máa analyse. Analysis tiwa làwọn èèyàn ń gbọ́. Tó fi ń point accusing finger, ìka apànìyàn sí àṣànà. Which tí mo dẹ̀ yìí sọ lálẹ́. Please don't tell me to focus. I am not distracted. I hate when people come out to lie. Òun ni ìtorí ẹ̀ bàbá ṣe gbé wọn ṣépè. Ìtorí ẹ̀ ni bàbá ṣe ṣépè. I am not here to be distracted. I hate when you tell me don't be focused. Please, all these things annoys me. Ṣé mi wá jẹ́ baby ni? Ṣé baby now? So be focused. Ní kọ́ máa parọ́ ọmọ ọlọ́mọ, kọ́ gbójú ọmọ ọlọ́mọ, kọ́ máa pè lápáyàn. Ṣé kí wá dákẹ́ ni? I don't like it. You know I don't like it. Ah, báwo mo ṣe máa gbójú ọmọ ọlọ́mọ tó máa pè lápáyàn? Ẹ máa sọ pé Sómù àti Wùnmí ló jọ pa Mohbad. Kódà náà. Mo ti sọ fún yín, tó bá ti gbé nǹkan síta tẹ́ ẹ bá ti evidence, ẹ má jẹ́ ká máa sáré gbé. It's not good. Bàbá lè ti sọ́ọ̀sìn. Wá justice tẹ̀ ń pariwo Yọ̀mí Yọ̀mí. Ẹ bèrè pé nǹkan tó ṣe fún bàbá yìí. Ọ̀tọ̀ ló máa ṣe fún bàbá yìí, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ síta. It is not good. Ìwọ tó bá ti wà against bàbá àbí tó bá ti bú bàbá yìí, you are not for justice. Ẹ má bá mi sọ. It's not for justice. The fact that pé ó ń bú bàbá yìí, ó ń condemn bàbá yìí, ó sọ pé bàbá yìí ò fẹ́ justice. Ẹ̀tọ́ ọmọ ẹ̀kọ́ ní kò fẹ́ justice. Olórí burúkú ẹ̀ ṣọ̀pọ̀ ṣe kú ẹ. Ìwọ dẹ̀ ń gbowó kiri. Òun mú 3 minute video, òfin gbowó kiri. The end will justify the means. Mo dúró díjọ́ tí ó máa tún sálọ tó bá ní Kóredé mi, mò ń bọ̀ wá mú ẹ. Kóredé mi, mò ń bọ̀ wá mú ẹ. Ìjọ ẹ̀ ṣó ti máa ṣe fún gbogbo yín. Àtẹ̀yìn wèrè followers. Ìjọ ẹ̀ ṣó ti máa ṣe fún yín. Mo dúró dè yín ni. Ẹ rí pé mo sọ̀rọ̀ ẹ̀ látijọ́ yìí. The fact pé gbogbo ìgbà tí mo jáde, wọ́n ròyìn bó ṣe ń bú mi, bó ṣe ń ṣe gbogbo ẹ̀. Mo ò sọ̀rọ̀. Ṣàbẹ̀ pé mo avoid ẹ̀. But bàbá yìí ò lè máa bá mi sọ̀rọ̀ pẹ̀lú ọgbẹ́ lọ́kàn wọn. Kẹ wá ní kí n má dìbọn kí ẹ̀. Ìtorí pé ìtọ́wọ́ ń ṣiṣẹ́. Iṣẹ́ wèrè wo ló ń ṣe? Ẹ lè imagine, ṣe ń gbọ́ dídìrín lára àwọn illiterate tó ń tàn. Ẹ rí lára àwọn illiterate tó ń tàn. Yomi knows a lot. Why is he not saying it? Why is he not going to Wahab to talk? Ẹ̀yin olòṣì, tó bá ti rí tó ti bá police kan, police is your friend. Anybody can go to police to talk to them. Ìyẹn náà lọ fi gba almost 4 million, over 4 million lọ́wọ́ yín tó sá lọ sí London tó ní Kóredé mi, wọ́n mú mi, wọ́n fẹ́ pa mí. Kóredé ibi tó ìlú tó after one week tó lọ sí London ló padà, wọn ò pa mọ́. Anyway, I'm not gonna, if anybody come out to lie, I will bring Baba out anytime, any day. He will talk. Ẹ má parọ́ mọ́ ọmọ ọlọ́mọ, ẹ má pọ̀ ọmọ ọlọ́mọ lápàyàn.
Má pe ọmọ ọlọ́mọ lápàyàn. Ẹ jẹ́ ká fira wa sí shoes àwọn ọmọ ọlọ́mọ. Àwọn African TV, àwọn èèyàn àti di once upon a time, àwọn òkú èèyàn. Ṣé anybody tó bá ti fẹ́ràn owó, ẹ jẹ́ ká ṣọ́ra fún no justice. Anybody tó bá ti jẹ́ pé àfọwọ́, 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 ẹ wà careful. I'm telling you, anybody tó bá ti jẹ́ nǹkan bí owó, they will be very easy to sell out. Wọ́n sell yín out ni. Mo ti ẹ̀ like bàbá Mohbad náà is more. Àwọn kan tí wọ́n ti ní street credibility, wọ́n ti wise gan sìn. Baba is very wise now, very, very wise. Baba ó ti make circle yẹn very small gan, because baba even knows it that many of these people saying justice for Mohbad, they are sell out. They wọ́n ló bá sell out. Ọlọ́run ní bàbá ó ti gba African TV yẹn bá ti lulẹ̀ ń tiẹ̀. Ìyẹn African TV of blessed memory, ìyẹn tó lọ sódìdí Ondo State lẹ́kìtì, tó ní wọ́n ní bàbá kọ́lé sẹ́kìtì. Ẹ wo lórí burúkú àwọn ọ̀rọ̀ tó máa ń pa náà ní bàbá kọ́lé sẹ́kìtì. Ìyá yẹn ní kò nílé o. Ẹ ṣe ti gbọ́ interview ìyá yẹn? Màá play ẹ̀ fún yín lọ́la, màá play ẹ̀ fún yín. Tẹ bá rí àwọn ọ̀rọ̀ tí ìyá yẹn sọ nípa bàbá Mohbad, ìjọ yẹn, mo tún respect mi tún double fún bàbá Mohbad ni. Ẹ ṣe gbọ́ nǹkan tí ìyá yẹn sọ? Africa TV ti di blessed memory tiẹ̀. Ìyẹn ti di, ó ti dòkú, òkú ayé, walking corpse. No, ibi tó jẹ́ kẹ́yìn ti fura. Ẹ gbọ́ ìpè tí bàbá yẹn ṣe ni. Ẹ lọ tún fídíò ìwò tí máa ṣe tán. Ẹ gbọ́ àwọn ohun tí bàbá jù sílẹ̀. Bàbá ò ju ohun yẹn sílẹ̀ rí. Ṣe rò bí bàbá yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ẹ wò bàtà, ẹ wò gbà tí lọ́ọ̀yà sá tagba Wahab náà gbà yẹn. Olórí burúkú Yomi ló lọ sí platform bọ̀dá láti tó ní we have to a gbọ́dọ̀ gba lọ́ọ̀yà mi, Wahab òṣìṣẹ́, a gbọ́dọ̀ gba lọ́ọ̀yà mi. Olórí burúkú ẹ̀, Wahab òṣìṣẹ́. Ta ló jẹ́ kí petition coroner padà wá ń sìn tí ò bá ṣe lọ́ọ̀yà Wahab? Ta ló jẹ́ kí coroner padà wá?
Oh boy. So now Wahab bring back coroner inquest. Hey.
Ṣé gbogbo yín ẹ̀ lulẹ̀ gbẹ̀yìn? Kò sí nǹkan tí ò tí ì fojú bàbá yìí rí.
You see, when Wahab, you see, guys, please hear me.
Leave Na $28,000 e dey work.
This is how they lied that time that Odumosu brought back inquest. That inquest of that 2024, who remember that time? Where I was telling them that no, no, no. Since November 2023, it was said that inquest will resume March. They were saying no. They were writing so many different papers. They said no, Odumosu brought it back. Now Odumosu is charging you guys for bringing back inquest. You guys are crying. Eh? Inquest that resumed by itself. You see now the one now Wahab Shitu now make inquest resume. Who be Wahab Shitu? Now be the judge. Ah, I mean now be court.
Can I talk?
Inquest will not close in September. You no bring them. Now that the case is over, that you go resume, now you bring them back.
Can I talk?
Babies.
Papariano. Can I talk?
Go ahead.
Okay. Thank you, everyone. Seriously, some few months back, I was stoutly and strongly a supporter of, well, let me say, probably I would say I was in Baba Mohbad's team. But the events of the last couple of months, I'm seriously, seriously disappointed in Baba Mohbad. Seriously disappointed in Baba Mohbad. For me, he now looks like someone who is confused at this point. He comes across like somebody who doesn't really, who is not sincerely, sincerely interested in real justice for his son. His conduct, his utterances, his, you know, the way his behavioral antecedents. I'm not condemning him, but I'm disappointed in him. And it now appears as if even Baba Mohbad himself doesn't want a closure. He doesn't want this thing to end. He now seems to be enjoying the attention, the celebrity status, the everything.
All eyes on me. Maybe he never thought he will be here, that the whole world is talking about. And then there is no single day that he doesn't hear his name on social media. I think that is getting into his head and he doesn't want a closure. Now we have people who have been on social media for over a year, 15 months, 18 months. We were getting nowhere. And all of a sudden, this man comes around. He comes up, Yomi, and then he's taking us. Yeah, people might not believe that all these things are evidence or whatever. But seriously, he has taken us closest to what we might be thinking, ah, this is where we find justice. And all of a sudden, Baba Mohbad is not happy. And this is why I'm disappointed. If Yomi says, "I have a lead," I think the best thing anybody who wants justice, whether you're Baba Mohbad, whether you're in his team, the best thing you can do is let us all follow this lead. Let's see where it leads us. This one that Wumi is saying they are showing somebody's picture. If you are accused of something, doesn't make you guilty. Anybody can be named a suspect, rather. Anybody can become a suspect. Even people who live around the house can be arrested as suspects. They can be fingered as suspects. It is for you to defend yourself. But for Wumi to now spend her precious time ranting as if she has something to hide, defending a Zobo or whatever, Zomo, I mean, it beggars question. I can't believe Wumi will come on social media and start defending somebody you said was not there. If he was not there, how did he appear in the video? If it was an old video, let's ask. Sorry, not Wumi. Sorry, I've been saying Jesse. I meant Jesse. If Sumo was not there, if that was an old video, let us ask Buki. The floor we saw in that video, is that the floor of an old house or the floor of the current house? If it's the floor of the current house, let's follow that lead. Let the man himself come and explain what I was doing at that point in that house. It is not for Buki to come on and be defending whoever. In fact, it is not even on Buki's whatever to be defending anybody at all. As long as we are looking for justice, not anybody's right to defend it. Baba should not even defend anybody. Seriously. And like I said, I think Baba is just losing it.
I'm just gonna add a correction.
Okay.
She's not defending him, even though it's, yes, it sounds like she's defending him.
He's defending, madam.
Hold on, let me say what she was against.
Yes.
She was against the fact that people were posting the boy's picture on the internet all over Facebook, calling him a killer.
Now she talked to
That's the main that's the main difference.
No, can you listen to can you listen to her statement again? Ṣọ́mọ yẹn mọ nǹkan kan pa ẹ̀ ni. Ṣé Wùmí sọ pé
But ó sọ pé kò dáa náà bó ṣe ń post picture ẹ̀ tó dẹ̀ ń pè lápàyàn, right? It's the picture part. I mean, she's added everything together, but that's what triggered the whole her coming outside. I mean, to defend, but only because they were posting the boy's picture calling him apàyàn.
Wait, is Somo the only person people who call Apanyan here that Buki has ever called?
Ataya. They've called Wumi Apanyan.
Ah, but he's a kid now, and they're putting his picture out there and call,
A kid.
Wumi is what?
A kid who is a kid?
But don't compare his case with Wumi because Wumi was in the house.
And they said he was in the house too. So he's he called Apanyan.
And they said, but we haven't seen it now. We only saw a watermark video. There's no the way no one has posted evidence now.
So they should not regard anybody as Apanyan.
No, wait. You don't have to see if anybody is saying I suspect, I suspect, I think it's one. And people are even mentioning names. It is not Buki's, it is not in Buki's right to be saying, I am before to Do you know how many people's pictures have been posted on social media since this thing started?
Well, no, not calling them Akpanyo now. Come on, not calling them killers. Uh-uh.
Oh,
You know, some people are hot and you don't want a situation where the boy now goes
Coco, Coco, didn't Buki say Wunmi ló pa Mohbad ni?
Ataya.
into attack.
They've insulted Wumi.
No?
They've insulted Mama Mohbad.
Coco, hold on. Didn't Wumi, didn't Buki say Wunmi ló pa Mohbad?
What difference does it make? Without evidence.
Did you hear Buki say Wunmi ló pa Mohbad?
Not comparing his case with Wumi because Wumi is the one that should tell us what happened in that house.
What are you talking about now?
Where's the evidence that she killed
Can you stop?
Coco, Coco,
Can you guys stop using Wumi as an example?
We can never stop you.
we cannot use Wunmi as an example.
We can't stop it.
We will never stop using Wumi.
How can we stop it?
How can we stop it?
Bukky said Wunmi ló pa Mohbad.
How can we stop it?
Did you hear that part?
She's coming out with her full chest saying that somebody killed someone without evidence.
Bukky said Wunmi ló pa Mohbad.
You guys are not understanding.
She says it all the time.
I don't care about what Buki has said in the past.
You didn't hear that part?
I'm trying to talk about why she came out. You guys, you
What are you talking about?
You said Buki called Wumi a prostitute without video.
guys are focused. You guys are focusing on Buki and what she's done in the past.
Abeg, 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 abeg.
I'm focused on what Buki is saying right now, that it's not fair to label the boy when there's no evidence yet.
The same thing we are saying.
He
And you guys are
Nobody
has evidence that Wunmi
counteracting what
label Wumi without
ló pa Mohbad.
I'm saying
evidence.
Ṣé Bukky ní evidence pé Wunmi ló pa Mohbad?
with with something Buki has done.
Àbí what are you talking about, Coco?
Do you know the names they've called Wumi?
Can you stop talking about what Buki has said in the past? We're talking about what she's doing now.
No, I cannot stop talking about it, girl, because we are still on Mohbad's case.
No, that's why we are here.
We can't stop talking about it, girl. Short year. We are here for Mohbad's case.
You have to stop talking about it and really see the
Coco, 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 Coco,
We are here for Mohbad's case, Coco. Tí o tó bá mọ̀ kó tètè yá mọ̀.
Anything
Coco, let me tell you
Whatever Bukky said
that leads to the
something. Coco,
yesterday, we will bring it back to today.
case is what we are here for.
Because it's still the same Bukky.
Coco, let me tell you something. Coco, as long as you people continue to think Buki is the alpha and
What are you talking about?
Papariano.
omega of this struggle, we will continue to derail. Buki is just a noisemaker.
A manipulator.
Let me just tell you that. Buki is she's just ranting. Buki is just enjoying making noise and saying nothing. Sometimes she spills rubbish on her platform.
No facts.
That's the truth.
Papariano.
And as long as you people continue to think I mean, Buki is the alpha and omega of this struggle, you are getting it wrong. You are getting it wrong. Seriously. And I'm surprised that Baba even finds somebody like Buki to say, okay, spearhead this struggle. And that is why we're not getting anywhere. We're not getting anywhere.
I, I I don't know. You guys are just focused on Buki. So are you telling me it's okay for people to post that big boy's picture and be calling him Apanyo? Are you saying
No, nobody.
Was it okay
that's okay?
Let me tell
Because
to post
you
that's what you guys are that's what you guys are saying right now.
girl's picture and call him a bastard?
Let me tell you one thing.
Coco, who posted this picture? Hold on, sir. Who posted his picture? Comfy.
I mean, Comfy posted the picture and Buki said,
Thank you. Then take it to Comfy because
Take it to Comfy.
Then take it to
Comfy is
but
Coffee's platform
Buki's girl.
Buki mentioned that too.
now.
She mentioned it.
Comfy is also Baba's supporter, right hand person.
She mentioned it, but she's not.
Comfy is second hand to Buki.
What's wrong with you guys? You guys are so focused on the wrong thing.
No, what I'm saying now is that you
So if you guys are defending
Focused on the wrong thing.
said
You.
that Buki shouldn't have said it about Yomi, then I mean, you okay?
no, no, no. Let me
Let me finish. You guys are saying Buki shouldn't have said it about Wumi. Then condemn both of condemn. Then you guys should also be supporting this boy.
No, I'm not even going through that route.
But seriously, I was I was making a true contribution.
Then, if you're okay with Buki, if you're saying Buki shouldn't say that about Wumi, then you should agree with me that Buki that
I was making a contribution before Coco interjected.
You said Comfy posted it.
But Coco, I'm going to ask you by the way of rounding off. I'm going to ask one big question, and this is my biggest surprise. What exactly has Yomi done to Buki? What exactly does Buki want from Yomi? What exactly is Yomi's offense? There is no time Buki goes on here.
No, I think it's because they told Buki that Yomi was the one that mentioned that boy's name. So like that was the source of that name.
No, even before now. Even before now. Even before this boy, I mean, since I don't know, I think for about close to 2 months now, close to 2 months now, Buki has been going out for Yomi. Olórí burúkú ẹ̀, kiniko, kiniko, kiniko. There's no name she has not called this guy. There is no name she has not called Yomi. So what exactly has Yomi done? That is just my question.
Finest Papi is because Yomi is onto something.
That is just yeah. Ah,
Finest Papi, Yomi is onto something. That's the reason for all this rancor. That's the reason.
That's bad.
Yomi is onto something, and Baba Mohbad is not happy, is not happy about the something.
No, because of Yomi is ahead of them.
He's onto
Yomi
That's bad.
something, and Baba Mohbad is uneasy.
is ahead of them.
Baba Mohbad is not comfortable.
That's bad.
That is the reason, my brother.
That's why I said it looks like Baba himself does not want a closure.
Don't go far.
Auntie, Auntie, hold on.
Finest Papi, don't go far. Yomi is onto something, and Baba is uneasy. Gbàgbẹ́, mo ń gbọ́ yín jàre.
Auntie, Auntie, hold on. Àwọn fans mi, bàbá sọ pé àwọn èèyàn bíi Comfy.
Ṣé ń gbọ́?
Comfy is Buki's girl. Comfy is Baba's girl.
100%.
Now, who posted this guy's picture?
100%.
Is Comfy. Take that complaint because ah, ah,
Ẹ bá mi sọ fún Kókó.
Okay, but she wasn't defending Comfy. That was she mentioned that now.
Ẹ bá mi sọ fún Kókó ẹni tó post ẹ o.
She didn't she didn't
ó ti ó ti kàn yín nìyẹn. Kókó, it is now your turn.
Ẹ bá mi sọ fún Kókó o.
Enjoy it.
But people were already calling him killer. So what you guys are so
It is now your
Finest Papi,
focused on Buki.
turn.
Finest Papi, Finest Papi.
Why can't you why can't you admit that she's right that no one should call the boy
Yomi is onto something.
Yomi is onto something.
Baba Mohbad is not easy. But mo jẹ́ wọ́n mọ̀ wọ́n mọ̀ wípé nǹkan tí Yomi fọwọ́ mú
That is what people are not seeing. Yomi is onto something.
But, also, also Yomi said it too, right?
yìí tí wọ́n ti bá wọn.
Yomi was implying it. Oh, soldier, what she pa bobo yeah. So for before Comfy even posted it, Yomi was saying it.
With confidence.
Anyway, ẹ máa jẹ yẹn ná, ẹ máa jẹ.
Coco, Coco,
Yomi was saying it with confidence, and that's what even gave confidence.
Ẹ máa jẹ yẹn ná, Coco, make una dey chop that one.
Coco, let me ask you one question.
Yes.
We've been on this thing for close to 2 years. Now, how Buki Jesse was there, Baba himself was there, has been there rather. Every other person has been there. How come? Let's even assume that we don't know who did that chat between Adura and Damola. How come it was Yomi that that person decided to contact? Why not any other person? How come it was Yomi the person decided to chat with?
They will cover it up.
Because it was being discussed on Lati's platform now. But this was that's we all know why the person chatted with Yomi, because they know it's Yomi that is sourcing for video, and of course, and they were offering money.
God bless you.
They were offering money on that platform that day, and that is not the next day they started chatting.
No.
So that one is that I think that that's explainable.
Oh, you said because he was asking for money.
No, they were discussing it on Lati's platform one time, and somebody came and was like, "Oh," and they were offering money to whosoever. I don't know. I mean, all that is, I can't go back to all that.
No, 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 no. I don't get you.
Everybody knows how.
Maybe you didn't get my question. Sorry. The Yomi was
You said how come it was Yomi the person chatted?
Yeah. How come it was Yomi they decided to contact?
I don't know because Yomi was sourcing for who has a video to come talk to him, and there was a time on when they were doing it on Latis platform, they were offering money to anyone that has a video. I don't know. They were promising money. So I mean, I think that's old story now.
But it's not only
Okay, you had that on Latis platform that they were asking for a video.
Yes.
No, that was not what happened, Coco.
Yes, now everybody knows this.
No, that was not what happened.
That happened. Yes, I saw that too. I saw that.
That was not what happened.
That happened.
That was not what happened, no, Coco.
That's how it happened now. It was after that they now
That was how it happened because I saw it.
No, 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 no. It's because Yomi went to Lati's platform, Lati lè love Kikini Ẹ̀rùn. So Karimo doesn't like it. That was what she brought out pé Yomi fẹ́ máa fi gbọ́ owó ni, but wọ́n fi gbowó lọ́jọ́ yẹn for real.
No, no, that's not what he's asking. He's asking how come the person chatted.
How come the oh for the Adura something?
Yes.
Yes.
Oh yeah, you guys are right. That was what happened. You're right.
Yeah. That's old old story.
But that can you okay, since you are close to Buki and Baba, can we understand what Buki wants, where Yomi went wrong with Buki?
Please, I'm not close to them. Oh, I'm just a supporter. Please don't say I'm close to them because I don't have their number. I don't talk to them. I'm just a TikTok supporter.
Okay, why do you why do you think why do you think why do you think Buki is vexed, annoyed about Yomi?
Coco.
Why do you think, from your own thinking, why do you think she's gone so
Because maybe because she's had this idea that Yomi is only scamming people, and now it's gotten to a point where somebody that could be innocent is already getting. I mean, they're already putting somebody's life at risk by calling the person out.
Okay, do you as Coco, you as Coco, do you also believe, do you also go with that narrative that Yomi is scamming people?
I don't know what Yomi is doing. I mean, in general, I think while the I mean inquest was on hold, I agree that whatever Yomi was doing was giving him momentum because in a way, I don't see anything wrong with what he was doing because we're all talking. I mean, we're still talking about it, and Yomi gave us a reason to keep talking while the inquest was on hold. So I'll give him credit for that. But I could see why she, ah, but I could see why she feels that way too, because Yomi is always saying, "Ma fún yín lélẹ̀, ma."
Coco, please, can I ask you this question? Can I ask you?
I mean, it's always raising money here, raising money there, but we've never seen anything, right? If anything, it's Karimo that is dropping whatever is. I don't know. I just feel like there's so much being held back, and it's always donation of money. So I understand where Buki is coming from when
Yes, exactly.
Okay.
if Buki accused him of something.
Coco, Coco, you say you understand where Book is coming from.
I just feel Buki is angry or something.
Can I ask you this question? Do you think what Buki is doing now is doing the right thing?
What like what did she do?
The ranting, the ranting.
The ranting about the boy, I don't see what's wrong. I understand the anger. She's angry that somebody that could be innocent because somebody's picture, they claiming somebody's a killer when they have no evidence.
Why is she angry? Is the boy related to Buki?
So somebody has to be related to you to defend them.
Yes, of course.
Is there
Okay.
But then you're
What
evidence for that?
not
about the same
Then
serious.
way? Hold on, hold on, hold on.
then then
Why is she
Hold on.
why are we why are we cursing on Bumi then?
dragging Buki up and down?
Coco, Coco,
Adura ńkọ́?
So
for 18 months now, for 18 months now, Buki has been in the comfort of her room In the US? What has she actually, where has she gotten us with the ranting and everything she does?
Nowhere.
But you guys, okay, are you saying it's okay for that boy to be labeled?
No. I only asked you a simple question.
No, no, no. Because honestly, you guys think I'm
Coco, Coco, you are
Wait,
defending.
saying is it
wait.
You're forgetting
okay for that boy's picture
What has
what I'm
to be posted?
Wunmi achieved?
defending. I'm agreeing
Is it okay for
You're dragging Wunmi
with her.
Wumi's picture to be put on his social media?
without evidence.
We need to put this aside.
What about Naira Marley? What about Wunmi? What about Prime Boy?
God bless you, Queen Mother.
Eh?
Okay, for you guys keep saying what about, what about? Are you saying this one is okay?
What about the whole, all the people that have been posted that they are the one that killed Mohbad?
Okay, it doesn't even matter to me. Are you saying are you saying it's this is okay?
So I think there's something about this boy that we don't know of.
That's all I want to know.
There's something about him because I don't know why.
So, but is it okay to start labeling him a killer when you don't have the evidence?
Is it okay to start labeling Wumi a killer or Prime Boy or Naira Marley?
Was it okay when they labeled Wunmi a killer without evidence?
Is there any evidence that those people are killer? If there's no evidence that Zomo, I never agree.
Oh, so you agree with Buki then because Buki too said don't call Naira Marley a killer.
I never agree with. I never agree with her.
No, but Buki said it now. Buki said don't call Naira Marley a killer when you guys don't have evidence. And people, so are you?
What I'm saying is until anyone is proven guilty,
So that means you agree with Buki then. Okay, so that means you agree with Buki on this case, right?
until it's proven guilty, I never agree with her because she's too loud.
Okay, by your own by your own argument, you said anyone. So you're okay. So despite forget Buki now.
What I'm saying is a lot of people pictures,
So you agree with what Buki is saying?
Coco, I disagree with you.
Coco, what I'm what I'm saying
The way
No, but she's saying anyone.
is a lot of people's
So she agrees with
the way Buki cautioned people.
a lot of people's picture have been posted. A lot of
Sorry.
Who is Buki?
people pictures has been posted as a killer.
Okay, a lot of okay, a lot of people's picture has been posted. Okay, let me even come.
So why is why
Okay, let me even agree with you. Yes, those were wrong. So do you agree that this one is wrong too?
It's wrong.
Coco,
Okay, that's all I'm saying. You guys are so
100% it is on the video.
the way the way Buki cautioned people
focused on what has been done in the past.
you did not say why did they post that picture?
not to call
Exactly.
Coco,
I did not say what.
Zomo.
you
Now, Coco, let me tell you, you see the video that was the 3 second video was done in Osapa, London, not in Orchid. The old house, Osapa.
The old house.
How do you know?
Okay?
You there?
From the color of the
But we haven't seen the
Yes,
tiles, you will know.
video now, so we don't know.
because because we check
The color of the tiles, you will know.
Queen Mother, are you there?
the color of the tiles, the
Mama, Mama Queen,
Check the color of the tiles, Mr.
staircase, the
Easy.
it's not old house. It's not old house.
color of the house,
Ẹ má mú
It's not old
and
narration
house. Don't say that. It's not old house.
hold on, hold on, hold on.
It's a new house.
I mean, we haven't seen the evidence, so I don't
Even the person that spoke,
it's the new house, so
know now.
hold on, hold on.
It's nothing like new house.
Let me finish, please.
It's a new house.
Let me
It's the old house.
it's the new house.
finish.
Check the color of the tiles.
Even Wumi, Wumi, Wumi was the one that mentioned Zomo's name,
Another narrative here. It's a new house.
Okay, so let Wumi post all that video she's making.
and she said that incident happened. Hold on. She said the incident happened at their old house.
We don't believe you.
Even Karimo confirming
So can we
Okay, let
like it's their
work on that?
Wumi post.
new house. Karimo confirm it's their new house.
Let Wumi post pictures.
How can you please, when you are talking, stop talking about that girl, Karimo.
It's a new house. Even Karimo said it. It's a new house.
Karimo was the one that came that
Karimo that is pink.
But Karimo has been to their house.
first spoiled this
So you guys believe
He was in
case.
Karimo?
their house for 3 months.
So I cannot believe Karimo's word because she always change her statement
He was in their house.
Okay, let Wumi post.
every time.
Let Wumi post at any video. Let her post picture of the old house with the same flooring now, so that we can.
Go to Instagram, check Throne Kingdom.
Don't worry, when Wumi see you you people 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 has been shouting, please, Wumi, can you speak?
You will see a picture of the old house and you see a picture of the new house. Get it.
Speak your truth.
Now she's that paint.
Wumi just went on social media once and nobody is sleeping.
What brought Wumi out is because of the video, madam.
You see?
Who is not
What
Which video?
sleeping? We are sleeping now because she came to say lies.
what truth is she saying? What truth is she saying?
What you dey talk, mother?
What truth is she saying?
Who is not sleeping? Ṣé gbogbo irọ́ tó ń dà síta ẹ lọ̀rọ̀?
All lies.
Wetin you dey talk, mama?
Báwo lẹ ṣe mọ̀ pé irọ́ ni Crunchy Queen?
Wetin you dey talk, mama? You say we are not sleeping.
Báwo lẹ ṣe mọ̀ pé irọ́ ni?
Wetin kpai Mohbad?
Ṣé mi gan sùn?
She's saying DNA, DNA. Ṣé DNA ló pa Mohbad ni?
Even me, I'm not sleeping. We are not sleeping.
Ṣé DNA ló pa Mohbad?
Ṣé
Who killed
Queen's mother,
ṣé DNA là ń sọ ni?
Mohbad? Wọn lè bí léèrè. What are you talking about, mama?
Àsọ̀rọ̀ Queen àsọ̀rọ̀
Queen's mother,
Ṣé DNA ló pa Mohbad?
àsọ̀rọ̀ Queen DNA
My brother-in-law, my father-in-law, DNA, my father-in-law, my mother-in-law, Eliam.
Queen's mother, Queen's mother.
Ṣé ẹ̀yẹn ló pa Mohbad? What are you talking about?
So in all of the interviews she did, that was the only thing you picked.
Finest Papi, Finest Papi, I'm hearing you. What did you say?
Yeah, you are asking pé báwo la ṣe mọ̀ pé irọ́ ló pa, àbí? You don't need to.
Ẹ ṣe bí everybody ló ní gbogbo ala ní kó sọ̀rọ̀, ó dẹ̀ ti sọ̀rọ̀ ń sìn. So ìgbà tó tún sọ̀rọ̀, why ta ṣe sọ pé irọ́ ni?
Ọ̀rọ̀ wo ló sọ?
À ṣe work on ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ wo ló sọ?
Ẹ dúró, à ṣe pé Zomo yẹn kó sọ̀rọ̀ bí a fídíò yẹn bí a ilé old house ló ti happen.
Ṣé nǹkan tó pa Mohbad ló sọ ni?
Ó ní alibi now.
Ẹ jẹ́ ká wá Zomo kó bọ́ síta pé fídíò yẹn tójú ẹ̀ wà, ṣé new house ni àbí old house?
A need láti
Those are the things we need to do to get justice.
Queen Mother, Yomi ti lọ sí
Ayo.
But tá a bá fèsì ibì kan, báwo la ṣe máa rí
new house, wọ́n dẹ̀ ti compare together àti confirm ẹ̀.
Kò tiẹ̀ ní ìdí ká pe Zomo. Ẹ jẹ́ kí Zomo kó send
Kó defend ara ẹ̀ náà. Ẹ jẹ́ kí Zomo defend ara ẹ̀.
No, kó tiẹ̀ ju fídíò náà, kó tiẹ̀ kọ́kọ́ ju fídíò, ká tiẹ̀ kọ́kọ́ wo fídíò.
Ta ló pa Mohbad là ń wá? À ní ta ilé Mohbad old one là ń wà bí new house.
Ẹ tó lọ sí ẹ tó lọ sí new house, ó ti compare video, ó dẹ̀ ní tiles tó wà ní new house náà ló wà ní fídíò yẹn.
Ta ló pa Mo là ń wá?
Kó tiẹ̀ jẹ́ ká rí
Ẹ ṣe bí nǹkan
Láíláí, it's a lie.
fídíò. Àwa la àwa là ń sọ̀rọ̀ sí.
Ṣebí everybody ẹni sùn, everybody ló sọ pé kí Wùnmí sọ̀rọ̀, ó dẹ̀ ti sọ̀rọ̀ ńsìn. Ìgbà tó sọ̀rọ̀, ok, ó ní old house ni. Ẹ ṣe jẹ́ ká wò ó bí old house ni àbí new house. Bí wọ́n ṣe máa investigate nǹkan nìyẹn. Tí wọ́n bá dúró lójú kan, iyún ní ok. Tí Yomi ò bá jáde síta ńsìn tó rí fídíò yẹn, ṣé mọ̀ pé ojú kan náà ni gbogbo wa máa wà? Ojú kan láì má máa wá bọ̀bọ̀bọ̀ yẹn jáde síta, Ọlọ́run bá ṣe orí fídíò, then fídíò yẹn à ń wọ́kàn ní ìsinsìn.
Oh my God.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Zomo pé ṣé incident yẹn níbo ló ti ṣẹlẹ̀?
But fídíò yìí ẹ wọ́n accept ẹ ní Yorùbá fún pé original video ni wọ́n accept ẹ̀ náà, wọ́n ní irọ́ náà sì ni.
Yeah, Queen Mother, Queen Mother, if you somebody, àwọn tó ń béèrè pé báwo la ṣe mọ̀ pé Wùmí ń parọ́, Wùmí ń parọ́.
Yeah.
You see, when you go to court, tó bá gbéyàn lọ sí court, tọ́lọ́pàá bá gbéyàn, ok, bóyá wọ́n sọ pé èèyàn kan rape ń sìn, wọ́n á gbé lọ sí court. Ọlọ́pàá ò nídìí àti wà níbi tó ti rape láti prove case.
Tí wọ́n bá níyàn rape, specimen tó wà lára obìnrin yẹn, wọ́n máa mú jáde, wọ́n máa wò ó lóòótọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, please hold on. Ọlọ́pàá ò nídìí àti ní physical evidence àbí pé kó wà ń bẹ̀ níbi tí tó máa fi prove case ẹ̀.
Ok, má bínú.
There are some things that the court will look at. The consistency of your defense. Hold on.
Queen's mother, Queen's mother, see, eh, when we get to facts, let's talk about facts. Torí ẹ̀yin tí Wùnmí, èpè tẹ́ máa ń ṣe yẹn kò dá nǹkan kan.
My darling sister, mo ń gbọ́.
All these your curses.
Ẹ jọ̀ọ́, ṣe gbọ́ pé mo ṣépè rí?
No, I'm not talking about you. Look at your friends and your colleagues in the comment section.
Consequence, please. Please don't don't say that.
All these curses tẹ́ ń ṣe kò pé.
I'm a neutral person.
Ẹ ṣépè ṣépè
Exactly.
Please, I don't like that.
ṣépè kò dá nǹkan kan.
Everybody knows.
Why do they like
Ẹni tó bá fẹ́
Look, look,
cursing so much?
sòótọ́ mọ̀ pé òótọ́ ni mò ń sọ.
look at the comments. Look at your team members, Queen's mother. Wo bó ṣe ń ṣe ìranù ní comment section.
What do you mean? Crunchy Queen, mi ò like nǹkan tẹ́ ẹ sọ.
Èpè, èpè, èpè.
Papariano.
Queen Mother.
Stop calling someone my some please, I don't like that.
No, read your comments now. Look at your colleagues. All the cursing that you are cursing. Ibo lọ́jà.
I don't like that.
Talk about facts. Èpè òràn kankan.
Crunchy Queen, ẹ má jẹ́ ká wojú ara wa.
Ẹ jáwọ́ nínú èpè.
Èmi ò ń ṣépè o.
Èpè yóò ní kójò má rọ̀. Èpè yóò ní kọ́run má ràn.
Ẹ jẹ́ sọ fún yín.
How long will you curse?
Ṣé ráwọn tó ti ń ṣépè gbogbo àwọn
You be cursing for almost 2 years. Kò dá nǹkan kan. Ayé yìí ò nítumọ̀. Ayé yìí ò mú yes. Kí lẹ̀ ń ṣépè fún?
Gbogbo àwọn tó ti
Wunmi will
Everybody ló tiẹ̀
gbogbo àwọn tó ń ṣépè, wọ́n ti ń jèrè pé wọ́n.
answer for Mohbad. Nǹkan tó bá mọ̀ kó wá sọ.
ṣépè.
Kẹ́ ẹ ṣépè dọ́là.
Àwọn tí bàbá náà
Èmi ò kì í ṣépè.
Èpè yín ò dá nǹkan kan. You hear me?
Everybody ló ń ṣépè, kò sẹ́ni tí ò ṣépè.
Curse you tomorrow. A million curses is going back to all of you.
Èmi èmi ò kì í ṣépè.
Queen's not mother.
Torí mi ò ń ṣọmọ èpè.
I know they talk to you. Look at your colleagues in the comment section. Àwọn àwọn family member yín wọ́n wà ní comment section.
What do you mean my colleague? What do you mean my colleague now?
Èmi ò jí sọ̀rọ̀ yín rárá.
Please watch your statement.
Kẹ́ ẹ ṣépè dọ̀la, orí ọmọ yín lẹ máa fi kó.
Watch your statement, please.
Kẹ́ ẹ ṣépè dọ̀la, ìrandíran yín lẹ máa fi kó.
Èmi ò I'm not a loud person.
Tí Tí Wùmí bá wà innocent, no problem.
Watch your statement.
But if Wùmí is not innocent, she will go down.
Crunch Queen, stop yelling, please.
She will go down.
Down. He's not our colleague now.
She's right though.
Queen's mother.
Why do you guys call? I mean, why do people
Queen's mother.
No, read the no, read the comments now.
just start cursing?
Mo ń gbọ́ yín.
Ewé lè pè. Why
You know the
Can I ask you a
why are you cursing?
problem I have with you people,
question?
Why are you cursing?
Finance papi, I'm with you.
team Wunmi yìí ni pé ẹ ní gbé níbi tó bá fi
Eh?
I'm hearing you, my brother.
yín sí, ẹ máa sá kiri, ẹ tún pé
Mo ń gbọ́ yín, brother mi. I'm
Do you think I'm going to ask you just two questions about Wumi, and I want you to
tẹ̀ tí máa wá máa fa wàhálà.
Sure.
answer sincerely, maybe as a mother or as a wife, as a good wife. Let me ask you one thing. If Wumi has done right or you feel she hasn't done right, let's even believe that, okay, kò fẹ́ sọ nǹkan tó pa ọkọ ẹ̀ for now. Ìgbà tí ọkọ ẹ̀ kú, because mo ti béèrè question yìí on a lot of whatever from mothers, real mothers o, or real wives. Ọkọ ẹ̀ kú. Or let's even look at that timeline around 3, 4. Ó wá pe bàbá ọkọ ẹ̀, and the next thing, within 2, 3 hours, ìgbà tí bàbá ọkọ ẹ̀ máa dé, abẹ́ staircase ló bá òkú ọkọ ẹ̀. How do you look at that? Ẹni tó nílé, your husband, the owner of the house, abẹ́ staircase ló ti bá òkú ọmọ ẹ̀.
Okay.
Kò ń ṣe orí bẹ́ẹ̀dì tó rà o, kò ń ṣe sitting room ẹ̀ o, within three hours.
Ṣé kí n ṣé kí n ṣé kí n dáhùn? Ṣé kí n dá yín lóhùn?
Yes.
Ṣé kí n dá yín lóhùn?
Yes.
Èmi ò sí ń bẹ̀. Wùnmí ò dẹ̀ sọ pé abẹ́ staircase.
Has anybody debunked that till today?
Kí lorúkọ àdúrà náà ò sọ pé abẹ́ staircase ni ẹ̀gbọ́n òun wà ìgbà tí wọ́n dé, so èmi ò ní lè dáhùn yẹn, please, I'm sorry.
Crunchy Queen, ṣé ń gbọ́ answer?
Mi ò ní lè dáhùn yẹn.
Ẹ because èmi ò mọ̀.
I'm disappointed that you are saying this.
Wọ́n mọ̀ pé abẹ́ staircase ló wà, fi wọ́n lẹ̀.
No, no, no.
I'm disappointed you are saying this.
Èmi ò mọ̀, mi ò síbẹ̀, mi ò rí.
Fi wọ́n lẹ̀. Kò sí problem.
What do you mean you are disappointed I'm saying that?
No,
Mohbad will get justice one way or another.
Nǹkan tí mi ń sọ ni pé ṣé àdúrà sọ pé abẹ́ staircase ni wọ́n gbé sí or not? À sí bẹ́ẹ̀ náà.
Gbogbo Okay, wait. The Baba has said it from day one. Ìyá Mohbad has not debunked it.
Finest papi, finest papi, finest papi,
Adura has not debunked it. Wunmi has not debunked it. Wunmi ò sọ pé orí bẹ́ẹ̀dì náà ti lọ.
Finest papi, ẹ má stress ara yín, ẹ fi Queen Mother lẹ̀. Queen Mother mọ ibi tó belong. So ẹ má stress ara yín lórí
Irú ìyàwó wo ló ń ju òkú ọkọ ẹ̀ sí abẹ́ step?
Good morning, please. Can I say something?
Ah, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù ẹ finest papi, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín.
Irú ìyàwó gidi wo ló ń ju òkú ọkọ ẹ̀ sábẹ́ step?
Ṣe rí nílẹ̀ Yorùbá or Nàìjíríà, tí èèyàn bá kú, most especially tí ọkọ bá kú, ìyàwó ò mà kí ń lẹ́nu ọ̀rọ̀ much. Àwọn family ọkọ náà máa pè. Ìyàwó ò ní sọ pé ibi nìkan gbé òkú yẹn sí or ibi. Ọkọ lè sọ pé ibi nìkan gbéyàwó sí because ọkọ ló fẹ́ ìyàwó, ìyàwó ò fẹ́ ọkọ, kò lè lẹ́nu ọ̀rọ̀ ńlé yẹn according to nǹkan tó ń sọ. Wọ́n níyàn 15 ló wà nílé yẹn.
Miss Mother, I disagree with you. I disagree
Queen Mother, bàbá máa ṣòfò, bàbá máa ṣòfò,
Ah, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run.
If I
bàbá ẹ máa kú lẹ́yìn, ẹ máa
Wọ́n níyàn
disagree
kú lẹ́yìn, Wùmí kọ́ ló
15
with you.
sọ.
ló wà nínú, wọ́n níyàn 15 ló wà nílé yẹn.
Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, wọn ò lè lọ ju òkú, kò tiẹ̀ sí, wọn ò lè lọ ju òkú síta.
Of course. Wọn ò lè jùkú síta.
So kí ló kí lòkú ẹ̀ ṣe níta?
Nǹkan tẹ̀mí ń sọ, nǹkan tẹ̀mí ń sọ ni pé ní ìgbà tí ọmọ yẹn tó kú tán sọ pé ó kú, ṣé ìyàwó ló máa ní ẹgbẹ́ síbí ni ò ẹgbẹ́ síbí? Ẹ̀yin náà ẹ wò ó náà, gbogbo ala máa bímọ.
Oh, tó bá jẹ́ pé ìyàwó tó rí ẹ̀ pé, tó bá jẹ́ pé ìyàwó tó wò pé ah, ọkọ mi nìyí o, olówó orí mi nìyí o, ẹ tó sọ pé
Ah, gbogbo ala máa bímọ. Ẹ mọ nǹkan tí ó máa ẹ kí ẹ ajá èèyàn kú gan, ṣe mọ̀ pé èèyàn gan ò lè wà
Ọlọ́run ṣàánú.
Rárá o, God God.
òkè, èèyàn máa wà.
Body in that family who is only here for Mohbad. One thing I want that person, one thing I want us, because I, for one, I am for Mohbad. I don't care if Baba hand is found in there, he goes for it. If Mama hand, if anybody hand is found in it, they should go for it. That is where I stand.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
So I want us to also, I want us, we, people like me that have that mindset to know that both Team Wunmi and Team Baba, they are the same thing. The only difference here is that because Wunmi is coming after Baba and Baba is coming after Wunmi, it has nothing to do with Mohbad's death. Trust me, if Wunmi today comes out to the public and praise and sing Baba praises, you see that Team Baba will not attack that girl anymore. So it's not about Mohbad. It's about who they are supporting and who they are defending. So I want us that want true justice for Mohbad to stand firm and don't give up. Let us not look at what these people are doing. Let us stand and see Mohbad at the cross. He is the one that we should be focusing on. And we should not give up. If Yomi is doing the right thing, let him keep going. If the police sees that what Yomi is doing is wrong, let the police deal with him themselves. But let us stand, support Yomi in any way we can, because I can see the pressure that Yomi is giving this family. I can see Mr. Muyiwa that hasn't come out for how many months. Suddenly is out now, going to one platform or the other. Baba, who hasn't gone to Buki's Jesse's platform in a while, he's there now speaking. Buki Jesse, who hasn't come out in a while, is there talking. Wunmi, who hasn't granted interview since her husband died, it's going 18 months now. Suddenly, she's all over, going from one TV station to another, granting interview.
Abeg, make una clap for this woman now.
So so you can clearly see that what Yomi is doing, Yomi is hitting the nail on the head.
Abeg, make sense.
And I want us to keep pushing. Because you see, at the end of the day, Mohbad is the only victim here. I can clearly see that if it was not property, trust me, there won't be justice for Mohbad. What brought about justice for Mohbad for this family is because they were not agreeing on property. We can clearly see this now. It has nothing to do with whoever killed Mohbad. So let us go. Let us keep pushing. Mohbad will get justice. Coco, trust me, I love you, sis. But all what you were saying today, you just sound like one Wunmi fan. That's just how I see it. And I'm now realizing that after all, there's no difference. The only difference is that you people are supporting different people. That's just what I see today. Thank you.
Why did you say I'm Wumi's fan?
What did I say?
I didn't say you're Wumi fan. What you were doing are exactly what Wumi team would do. I'm not saying you are Wumi fan. I know you are Baba's fan. That's why I'm saying that people that are supporting Baba are really not for justice. It is because I've heard them so many times. People like Vengeance keep saying if Mr. General Emperor, whatever he calls Baba, if Baba goes says there's no justice today, he's gone. That's what he always says. So that's what he is. If Baba today says he's no more fighting justice, some people will back down and they will go because they are here for Baba, not Mohbad. So that is why I'm saying that all people who feel pity for this guy, who knows that this guy has been cheated by his family, by his wife, by the society, by the government, they have cheated this guy. We that want that knows this for a fact, let's keep pushing.
We are just dancing on public whatever.
What do you mean by what
Nobody is I'm not doubting what
What do you mean dancing on public forever?
Say that? What do you mean by what next?
what this guy is doing. I'm not doubting what Yomi Fabiyi is doing. My own is Okay.
Why are you saying what next then?
Going for rally, is that an evidence in the court of law and what we kill Mohbad?
Yes, now you don't know.
Oh,
Mo ní kó lọ
Nobody, yes.
excuse me.
kàwé lọ kàwé kó mọ protest.
Why are people talking as if you are you are you are you are not sensible like this?
Coming out, coming out and coming
So rally is what you take to
Túmọ̀ protest the
together.
court.
government lọ́mọ túmọ̀ ẹ̀. Ìyẹn máa fún ẹ, ìyẹn máa jẹ́ kó mọ kókó.
You can't be saying all this. You can't be saying all this. At the end of the day, what next? What's that? For people to be here for over a year and 7 months, do you think they didn't want to shut this case down? Because people keep on talking about it, even though you're abusing, àwọn èèyàn ti ń sọ̀rọ̀, it's because people they keep talking about it. Ní ọ̀n ṣe lè dákẹ́. And the long people continue to talk about it.
Ó máa wọ àgbàlagbà ó ní what next? What comes out of it? Imagine.
You can't be saying that. It's like you're like, what the kí ló fẹ́ jáde ńbẹ̀? That's the same thing. That's the voice is coming out of you. You have to understand that coming together is the problem.
You are you are you are not still getting my point. You are not getting my point.
Okay, what's your point?
After the rally, okay, àti ṣe rally.
Leave after the rally.
Àní kò leave after the
Have you done the rally?
Bàbá wà ńbẹ̀ o, bàbá ò sí ńbẹ̀ o.
rally. Jẹ́ kí rally ó sọ.
Kí ni
Wọ́n fi rally after the rally lẹ̀.
Kọ́kọ́ ṣe rally náà.
Mo ní what next ni pé mi ò kí ń tanra mi. I'm a realist.
Àní kò fi after rally lẹ̀, ìwọ sílẹ̀ fún wa.
Reality fi gbogbo yẹn lẹ̀.
Wanted justice, and we all gave him our sympathy. Seriously. But at a point, Baba Mohbad began to lose it. He began to get distracted. He began to be brainwashed. And then, whether we like it or not, let us agree, Baba Mohbad is also enjoying the bleeds, the glamour, the celebrity status, the material, whatever that is coming
Olóń bàbá Mohbad wọ Carrera. Bàbá Mohbad wọ Carrera.
And if Baba Mohbad is seeing himself, he's seeing himself as a celebrity now.
Carrera ní Gucci.
He's enjoying it. Most, in fact,
Ó ló ń ju Carrera. Carrera ò easy láti rà náà. Ẹ tó wà lẹ́kọ̀ọ́
Baba Mohbad ń ṣe photo shoot. Oh, Baba Mohbad ń ṣe photo shoot. This is where I began to see that this man is losing focus. Ó lọ sí GQ, wọ́n ń sọ pé and then ló ń mu coke, ló ń ṣe everything, not see himself as a whatever. Ẹ tó yẹ kó gbé coke sí ẹlẹ́nu kó ní sọ́ọ̀rì ẹnu mi ò rán coke lọ́wọ́ tí mo wà yìí.
Finest Papi, ẹ jẹ́ n sáré já yín sí, ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute kí n já yín sí kankan. Finest Papi, ẹ jẹ́ fún yín one minute. Ṣe nígbà tí justice for Mohbad yìí bẹ̀rẹ̀, mo wà láìkí ìjọ yẹn ni wọ́n assign mi síbi kan, mo wá lọ síbẹ̀. Ibẹ̀ yẹn mo wá ráyè dáadáa. Mo wá wà lórí platform bọ̀bọ̀ kan tó ń pè ní Ọba Arọ. Ọba Arọ yẹn, ó wá ṣà analyse ọ̀rọ̀ yẹn, ó analyse ọ̀rọ̀ yẹn. Ah ah, èmi wá fojú inú wò, èmi tó yẹ pé òyìnbó ló train mi, mo wá fojú inú wò, mo ń fojú inú wò, mo ń fojú inú wò. Mo wá wò pé, ah, ok, parents bọ̀bọ̀ tó kú nǹkan, because Marlians lèmi o, correct Marlians lèmi. Wọ́n dẹ̀ ń gbé case against Marlians. Mo wá ní, ah, but mi ń ṣe Marlians mọ́ o, mi ń ṣe Marlians mọ́ o, modernization ni mi ń sìn. Papi ẹ mute, papi ẹ mute.
Okay, sorry, sorry.
So mo wá wò pé, ah ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n kàn ń gbé case lórí bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí. Mo wá ní jẹ́ ń fojú inú wò. Ojú inú tí mo wá fi wò yẹn, mo wá wò pé, ah, parents bọ̀bọ̀ yìí nǹkan. Mo wá lọ wò ó pé, ah, bàbá ẹ̀ ò sọ̀rọ̀ correct, báwo lọmọ ṣe máa kú? Parents lèmi náà nà. Mo yé ní, "Ah, ọmọ irọ́ o, bó yẹ kán mú bàbá ẹ̀ dání o, pé bàbá ẹ̀ note a lot." Mo ríre tó bá ń gbọ́, tó bá wà ń bíbá kó gbọ́ mi dáadáa, kó dẹ̀ já mi. Ìwà àtàwọn ọba arọ, wọ́n ní kán block mi pé tí mú mi ní mí. Mo ní, "Ah, èmi tí àbí tó fọ̀jà stainless pọ̀n mi wá kí lorúkọ ẹ follower mi ìrànyàn ń ṣe mi wá anything kìíní. Ah, owó ọmọ ikò tó ọmọ ikò jẹ o, níbo ni mò ń wá sí? Èmi tí mò ń fi foreign money gbowó, máa rò ó pé kínní wọ́n ṣáà block mi dànù. So.
Mo ṣàtún ìjọ kan, mo ṣàtún come across Paparano. Bàbá ní scientist lòun. Ó ju question lù mí ṣá, ó ju question gidi lù mí. Mo ṣàfàyà gbé question yẹn, ó wò pé yes, bọ̀bọ́ yìí mọ nǹkan tó ń sọ. Àtìgbà yẹn làwọn ti á di pàdé. At the end of the day, I now find out that, ah, ah, a máa analyse látàárọ̀ dalẹ́, a máa analyse látàárọ̀ dalẹ́. Bukky Jesse máa fóun tiẹ̀ lẹ̀ London, Paparano máa fi tiẹ̀ lẹ̀ ní mi ìmọ̀ bóyá Kogi ló wà bí Lebanon. Kọfí náà ó máa bóbò yálà yá èèyàn, ó máa sọ pé yálà yá ẹ̀ born again tó ń búrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Westo náà wá sọ̀rọ̀ bíi pé kinní jẹgúdú jẹrà gúrẹ́sì tán ló gba tírélà àbí kò gba tírélà. Gbogbo wọn ṣàkóra wọn jọ, wọn ṣà ń jẹ lábẹ́, wọ́n ṣà ń jẹ lọ, wọ́n ń jẹ lọ. Àwọn ò pé justice dẹ̀ làwọn eléyìí wá náà, justice dẹ̀ làwọn eléyìí wá. So ibì kan ni mo ti wá ká scope kan. Scope tí mo ká yẹn, àwọn ladies kan wá ń fohùn lẹ́ẹ̀ pé àwọn ladies kan wá ń fohùn lẹ́ẹ̀ pé, ah ah, pé wọ́n ń block bàbá Mohbad, wọ́n ń block bàbá Mohbad, wọ́n ò jẹ́ kí bàbá Mohbad rà wọ́n, wípé kò ń gbọ́rọ̀ sọ. Mo wá tún investigate ibẹ̀ yẹn, mo wá rí i pé bọ̀bọ̀ tó gbẹ bí astafula, kí n má lọ sọ̀sọ́kùsọ, pé mú ìwá yẹn òun ló wà nídìí gbogbo ẹ̀. Mo ṣáà ń fi ikò bá mú ìwá yẹn lọ. Mo rí i pé just bàbá Mohbad bá fẹ́ sọ̀rọ̀, mú ìwá yẹn ló máa ń ṣíwájú, mú ìwá yẹn ló máa ń ṣíwájú. Àwọn ò pé mú ìwá yẹn gan, ta ló ń gan? At the end of the day, mo ṣẹ̀ wá já sí pé bàbá Mohbad ò wá justice rárá rárá rárá. Ó kàn wá pé kówó tẹ̀ ń lọ́wọ́, kó dẹ̀ máa flẹ́ńjọ̀ lọ ni. So at the end of the day, mo wá lọ ta sí Comfy. Mo wá bèrè lọ Comfy pé, Mr Mrs Comfy, ṣé ìwọ ń wá justice lóòótọ́ ni? Lẹ́yìn bú yàrá yẹ èèyàn, ẹ̀ ń bóbò yá èèyàn lórí kinní, ìwọ dẹ̀ tún fi ṣọ́ọ̀ṣì hàn wá. Tí n bá lọ gbọ́ ọmọ mi wá pé Comfy ló ń wá justice yìí o, wá gbọ́ nǹkan tó ń sọ ló bò ìyá èèyàn ní kinní kan, kí lọmọ mi máa sọ? Westo fọ̀rọ̀ bò mọ́lẹ̀, Westo gé dànù. Ó sọ fún mi pé rọ́, wọ́n wá ń preach fún mi pé kémi wá lọ pàdé Jésù kan bus stop, ipò máa nínú gbọ̀n, máa wọṣọ funfun. Máa wò pé àà, lémi náà, lémi náà. At the end of the day, ọ̀rọ̀ yẹn ṣà ń lọ. Mo wá ń type ẹ lọ́wọ́ gbogbo type mi, mo ń type ẹ̀ síbẹ̀ pé bàbá Mohbad wá justice o, ẹ jẹ́ kí SAN fún wa l'update o. Àgbọ́ date kankan lẹ́nu SAN o. Wọ́n ní kí ni wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ìwọ̀n àwọn ògbà à lémi tó yẹ pé òyìnbó ló kọ́ mi ń ṣe. In anything tá a bá ń ṣe lé ayé yìí, update gbọ́dọ̀ máa wà. Ààrọ̀ update, owó kan wọlé, àwọn kan máa kàn tá sí mi pé èló ló dá, èló ló dá, èló ní wèrè ẹ̀ dá gan, èló ló ní àwọn máa dáwọ́ ẹ padà fún ẹ. Wọ́n á ń béèrè lọ́wọ́ wọn pé ìgbà tẹ́ni ká kó gbẹ̀múlẹ̀, ẹ béèrè lọ́wọ́ wa pé èló ni mo dá. Nísìnyí tí mò ń béèrè pé kí lẹ bá bọ̀, eléèló ni mo dá. What kind of justice are you guys looking for? Wọ́n ṣàwà ń fa lọ fà á bọ̀. At the end of the day, bọ̀bọ̀ African Radio àbá African DSTV àbí bí ẹ náà ṣe gbórí wọlé nìyẹn. Ìyẹn sọ̀rọ̀ lọ bàbà bàbà. Ibẹ̀ ni mo fi mọ̀ ẹ́ pé bọ̀bọ̀ yẹn jẹgúdú jẹrà ni. Larry, tó bá ń gbọ́, mo wà ń bí yìí o. Ó ti béèrè lọ́wọ́ mi rí pé kí ni iṣẹ́ mi, mo dẹ̀ já ẹ sí. Oníke mo ní kémi àti ẹjọ́ pàdé lẹ́niwìẹ̀ ní Europe, màá gbé ẹ débẹ̀, màá dẹ̀ fi hàn ẹ́. So ìyẹn lọ, ìyẹn lọ. At the end of the day, ìjọ kan mo pàdé lady kan tó ń jẹ́ Adéníkẹ́. Adéníkẹ́ yẹn wá ń sọ̀rọ̀ gidi ṣáá. Adéníkẹ́ yẹn wá ń sọ̀rọ̀ gidi, ọkàn mi wá balẹ̀ lọ́dọ̀ Paparano. Mo wá dúró. So àwa yìí sí ọ̀rọ̀ kámẹ́rà. Mo wá sọ fún Paparano pé, ah, scientist wo? Ṣé scientist ẹlẹ́dẹ̀ nìwọ ni, àbí scientist èèyàn, àbí scientist kìíní? Nǹkan tí Adéníkẹ́ ń sọ yìí, ṣé kò ta sí ẹ létí ni? Adéníkẹ́ ń sọ fún ẹ pé kó wo kámẹ́rà òun, kó wo gbogbo ibi tó link sí. Wọ́n ní kámẹ́rà wà lọ́dọ̀ Mohbad. Kàrímọ́ ti sọ, everybody ti sọ. Kí ló wá ń já ẹ láyà tó sọ̀rọ̀? Kámẹ́rà ẹ ló jẹ́ ká hámà lè. Scientist ṣáà ń fa ó gbé gbégé lórí bàbá Mohbad. At the end of the day, bí Yomi Fábíyì ṣe dé nìyẹn. Ọmọ Yomi ló ṣaṣọ lójú eégún o. Yomi ló ṣa, kò dẹ̀ ìṣí tán rárá. 3 seconds ló ìṣí. Eyín jèsè ọmọ gìrìgìrì bò ni bàbá Mohbad, gìrìgìrì bò. Wùnmí ó ṣe interview lẹ́ẹ̀mẹrin léraléra, bẹ́ẹ̀ méjì dẹ̀ ni, kí n má ṣe mistake.
So what are we now talking about, guys? What are we talking about? Tí ẹnìkan bá lè wà on ground fún wa, tó lọ sí Zone 2, tó lọ sí State CID, tó lọ sí gbogbo ẹ̀, tó lọ sí gbogbo ẹ̀, tó lọ sí gbogbo ẹ̀, tó tún dúró, tó tún ṣe fídíò pé mo lọ, tó tún dárúkọ pé four letter words, tó tún gbé fídíò 3 seconds jáde, tẹ̀yìn kan tún sọ pé kò correct, kò correct, kò ṣe dáadáa, kò ṣe. Ah, ọmọ, irú justice wo lẹ̀ ń wá gan-an? Justice kakàn jókòó sórí platform ká analyse kíkàn ẹ̀ máa wọlé. Ṣé justice for Mohbad nìyẹn ni? Ẹ wá faṣọ hàn wá, ẹ faṣọ hàn wá pé ah, búbú gram yìí o, àtọ̀dọ̀ Westlat láti rán o, àgèlè tí mo fi sí lórí ní justice for Mohbad. What kind of things are we teaching our children in Nigeria? What kind of impression are we giving? What kind of education do we have? There are things that should be done and there are things that should not be done. That is why mo máa ń sunkún ní Nàìjíríà pé wàá ṣe 4 years ìtàn ní school, 4 years. Tó bá ṣe 4 years yẹn tán, wàá wá jókòó sílé lẹ́yìn àdúrà àtàwẹ̀, wàá wá jókòó sílé, wàá máa wáṣẹ́. Ó mọ nǹkan tí parents ẹ máa sọ fún ẹ? Parents máa sọ fún ẹ pé, ẹ Johnny, bọ́rọ̀ ṣe wá rí nsìn yìí o, ó máa lọ kọ́ṣẹ́ ni o. Wàá wá lọ kọ́ṣẹ́ tailor lọ́wọ́ ẹni tó ti filẹ̀ sí school tipẹ́tipẹ́. Why? Because of we joke with things that we are supposed to take real. We can't differentiate morals. Eh? We can't differentiate morals from reality. Everybody is full of emotions. Everybody lies. Everybody wants to say, "Èmi ni mo ṣe." There is no unity in it. Somebody is able to put down his life. Èèyàn ń sọ lórí live TV ẹ̀ pé, ah, tí Lagos State ò bá fẹ́ wàhálà o, àwọn àṣeléyìí o, àṣeléyìí o, and some people are still saying irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ẹ má dá lóhùn, ẹ má ṣe gbá, and it's still showing evidence and you are still saying no. Please, can someone tell me what else do we want? Kí la tún fẹ́? Kí la tún fẹ́? We shouldn't be analysing anything. Anybody tó bá analyse nsìn, viewers ló ń wá. I'm still repeating it. Paprano, gbọ́ mi dáadáa, ò bá àwọn ẹ kó já mi bọ́lẹ̀. Tó bá tún analyse, viewers ló ń wá.
Big Johnny, Big Johnny, Big Johnny, my brother.
Nǹkan tó yẹ kó máa sọ sí ni pé twenty seventh Excuse me, please.
Big Johnny.
Excuse me, please. On the 27th, nǹkan tó yẹ kí every platform máa sọ nìyẹn pé 27, ẹ jáde wá o, ẹ wá sọ voice yín lórí nǹkan tó pa justice for Mohbad. A dẹ̀ máa gbé placard wa kọ̀ọ̀kan tó bá wùn ẹ́ síbẹ̀. That is how they do in civilized country.
God bless you, sir.
That is what they do in civilized country. Kò ń ṣe pé kí n máa wá rose, kí n máa wá rose, kí n máa wá kí mi ìfẹ́ rose.
Thank you so much. Thank you so much. Don't sweat it.
Mi ìfẹ́ rose rárá. Ẹni tó bá fẹ́ unfollow mi, kó unfollow mi.
No, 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 no. Don't sweat it. Don't sweat it, Big Johnny.
Foreign cash ni mo fi ń gbowó ń bí báyìí.
Don't sweat it.
Wọ́n máa ń san gbọ̀ngàn fún mi ni. Àwọn náà train mi. So mi ìfẹ́ kí anybody wá fi pé bóyá mo wá nǹkan kan lọ́wọ́ anybody.
Don't sweat it, brother. Don't sweat it. You see, you are frank with your submission. I'm not trying to look for your good side or anything. I don't even know you. Or I'm sure you don't even know me as well. But there's one thing to Mark also. You see, there are some people that will say things as it is. Sọ bó ṣe rí. That's what they say. Sọ bó ṣe rí. See, although people don't like honest people, people don't like it. Most time when you tend to be honest with some people, like say this, I should allow him to talk. I'm not disturbing him. He already made the submission. He made the submission. I only want to say one thing or the other, and I will drop as well. So it's not about not allowing him to talk. You understand? See, maybe if you have listened to the way I make my submission as well, Mr. Big Johnny, I interjected him. Okay, let me just keep. I'll keep quiet then. I'll keep quiet then.
Ọmọọṣẹ́ ń gbádùn mi ni. Tẹ bá ń gbádùn mi, ẹ jẹ́ n rí yes. Ẹ jẹ́ n rí yes.
Ó yẹ, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
Yes. Tẹ bá ń gbádùn mi.
Ẹ máa sọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ yín make sense, ó make sense létí wa gan.
A lè ti torí páyé ti da yọ́ọ̀là jù ká máa fojú egbò tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká sọ bó ṣe rí. Ẹ jẹ́ ká sọ bó ṣe rí. Wọ́n tí wọ́n bá fojú egbò tẹ́lẹ̀, ó máa dùn ún. Kókó là ń sọ fún yín sìn. Anybody má wàá gbé analyst kankan wá. Anybody wọn máa sọ fún wa pé Zomo àbí Zobo àbí kinní kan ibì kan ló wà, àbí kẹ̀ wọ́n purọ́ mọ́ wọn ṣe kinní. In anything that is called justice, alibi náà máa ń wá piece of evidence. Evidence lè jẹ́ Johnny, evidence lè jẹ́ yàláyà Johnny, ó dẹ̀ lè jẹ́ bàbá ẹ̀. Wọ́n máa ń mú anybody ni. Wùnmí ò lè sọ fún mi pé òun ò mọ̀ ń pa ẹ̀. Àdúrà ò lè sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀. DJ Bami ò lè lóò mọ̀ ń pa ẹ̀. Ayé kí náà ń pè spending ò lè lóò mọ̀ ń pa ẹ̀. Ẹ máa dárúkọ wọn lọ fún mi, ẹ lè lẹ́ẹ̀mọ̀ ń pa ẹ̀ because you guys were all present there.
Darosha.
So what we should be saying now is we should be pushing forward that police, ẹ gbé gbogbo àwọn kíní jáde. Àáfàá tó sọ pé ó wá ṣàdúrà, a máa wọ́ọ̀dì ìyá ẹ̀. Àáfàá, lọ́ọ̀yà tó sọ pé kíní kan kíní kan, a máa gbèdí òun náà. So we are not just joking. We need to be sincere to ourselves. Wọ́n ní Mohbad ò lè sign, wípé thumbprint ni Mohbad ń lò. Níbo? Mohbad tó ń kọrin, tó ń bọ̀ lọ, ó ń lo thumbprint. So all those ones should not be what we should be analysing, that ìgbà tí wọ́n dé crime scene, Mohbad kọrin tán, ìgbà tó kọrin tán, wọ́n wá fún lẹ́sẹ̀. Wọ́n á fẹ́ gbọ́ gbogbo yẹn mọ́. Ó story ní gbogbo yẹn, ó story ní gbogbo yẹn. Bukky Jesse, Bukky Jesse, tó bá ń gbọ́ mi, mi ló fake account o, orúkọ mi ló ń wò yẹn. Wọn ò dẹ̀ kí n purọ́ mọ́yàn yìí pé Nàìjíríà náà máa ti ń sọ pé màá sue ẹ, màá sue ẹ, àá sue ẹ, wá sue mi. Mò ń dúró de yàrá ìyá ẹ. I'm waiting for you. Anybody tó bá fẹ́ sue mi, òyìnbó kì í purọ́, òyìnbó máa sọ bó eré ni. Màá kàn ra gba lọ́ọ̀yà tèmi, Bukky àgbà lọ́ọ̀yà tiẹ̀, á wá sọ pé bóyá mo sọ dáadáa àbí mi ò sọ dáadáa. Ìyẹn ni confam. Then nǹkan tí mo fẹ́ fàjà, gbogbo àwọn tó ń ṣe anti-justice yẹn, a máa wá orúkọ wọn, á dẹ̀ gbé dé embassy. Orúkọ gbogbo wọn, á gbé dé embassy. Mo ready gan-an, kò sí ẹ̀rù ò bà mí. Ẹ má fún mi kọ́bọ̀, mi ìbéèrè kọ́bọ̀ lọ́wọ́ anybody. Màá gbé dé embassy. Èyí tó bá wà lamẹ́ríkà nù wọn, màá lọ sí embassy Amẹ́ríkà. Èyí tó bá wà ní UK nù wọn, màá gbé lọ sí embassy UK. Níbi tí mo wà yìí gangan ni màá ti gbé lọ pẹ̀lú orúkọ wọn. Màá dẹ̀ kọ síbẹ̀, màá label wọn síbẹ̀ as anti-justice. Gbogbo nǹkan tó ti kọ, tó ti ṣe lórí social media, tó ti sọ, wọ́n á wá tún sọ ní court, ní European court. A máa béèrè lọ́wọ́ prosecutor ní European court yẹn pé ṣé bọ́n ṣe ń ṣe justice rèé ni? Ẹ̀yin gan tẹ gbóyìnbó wá sọ́dọ̀ wá, ṣé bọ́n ń ṣe justice rèé? So the case is clear. Gbogbo pé wọ́n lọ ń gba Òdùmọ̀ṣù wọn.
Mo ti gbọ́, mi ní pé wá, mi ní pé bàbá mi ní pé wọ́n. Ṣé gbogbo yín rántí lẹ́ẹ̀kan? Bàbá categorically said it on my platform.
Ó sì máa gbé bàbá wá, ó sì máa gbé wá òun. Bàbá ti sọ̀rọ̀ tán bọ̀, ó sì máa gbé wá.
Dárúkọ yẹn, màá bá yín sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ló dé náà? Yomi, please stop distracting people. Zomo ò mọ kankan nípa ikú Mohbad. Zomo was not there ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Stop it. Ìtorí ẹni bàbá ṣe discredit fídíò ọwọ́ ẹ̀yẹ tó gbé kiri yẹn. That was why bàbá discredited it. Ah, olóòbá fún wa CCTV, ó mú CCTV bọ́tà, ó lọ mú 3 second video bọ́tà, ó ṣáà fi gbogbo ẹ̀ bo, ó fi rọ́ borọ́. Who does that? Olóṣì olè Bàbá Ìjẹ̀ṣà dèní, ó ń jìyà nù prison. Gbogbo owó tó gbà lórí Bàbá Ìjẹ̀ṣà, ó fún kankan. Bó ṣe scam Bàbá Ìjẹ̀ṣà tó scam public náà ni. Ẹ máa gbà lọ́yà fún Bàbá Ìjẹ̀ṣà, ẹ máa fi ṣe kíní kan fún Bàbá Ìjẹ̀ṣà. Wà bẹ́ẹ̀, wọ́n gbé fọ́tò ẹ̀ síta ní last week. Wọ́n bí báyẹn ṣe rí. So Mr. Latin Snyder tó ti ń bá jókèmù ṣe, ẹ lè imagine. Exactly, Yeye Judy. Yomi is playing mind games, and some illiterates, some daft people, they are falling for it. Zomo used to Zomo Okay, Zomo wà nù military tẹ́lẹ̀. Zomo is a soldier. Yeah? Iṣẹ́ Zomo was Zomo is, oh, Zomo ni soldier. Ṣọyẹ yìí. Ó wá di pé wọ́n máa ń gbé wọn lọ sínú.
Should I stop it? It's embarrassing, right? Do you want to hear everything?
Make we hear everything, Paparano.
Ah, oh God.
It's embarrassing.
People this night. Mo ti block wọn yẹn náà. Mo ti block wọn. Exactly. Tẹ́ bá tẹ̀ tí rẹ̀ tó ti like owó nínú justice for Mohbad, they can be easily bought. Forget it. They can buy them with money. Tí bá ti rẹ̀ tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ bí owó bí owó ni lórí social media, ẹ má trust wọn. They are sell out. They are sell out. Ṣé ẹ gbọ́ mi? Náà ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé ẹ gbọ́ mi? Zobo wà, Zobo ń bá Mohbad ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ṣé ẹ gbọ́? Zobo ń bá Mohbad ṣiṣẹ́ tẹ́lẹ̀. Sójà ní Zobo, but because wọ́n máa ń send wọn lọ sí inú àwọn north, iṣẹ́ north ló máa ń send wọn lọ jù. Bàbá ẹ̀ sọ, daddy Zobo, daddy Zomo yẹn, pásítọ̀ ni wọ́n ní Kòròdú náà. Bàbá mọ bàbá ọmọ yẹn dáadáa. So ìgbà tọmọ yẹn fi iṣẹ́ sójà sílẹ̀, àbí kò yẹ yín? Ìgbà tí bàbá ọmọ yẹn, tọmọ yẹn fi iṣẹ́ sójà sílẹ̀ ní daddy ẹni à kí bàbá bá wọn bá Mohbad sọ̀rọ̀, kí Zomo máa bá Mohbad ṣiṣẹ́. Kò ṣe pé ó ń ṣiṣẹ́ fún Mohbad náà, wọ́n jọ ó máa ń tẹ̀lé Mohbad káàkiri iṣẹ́ mọ́ because he's a soldier. Bọ̀bọ́ yẹn jẹ́ wà active gan. Ẹ lè jẹ́ kí n bọ́ọ̀sì bọ́ọ̀bù yín lálẹ́. Anywhere tó bá lọ, kámẹ́rà máa wà lára bọ̀bọ́ yẹn.
Ṣé Bukky Jesse know this guy?
Kámẹ́rà sára tó máa ń record everything.
Hold on, hold on, sister, hold on.
Gbogbo eléyìí tó lórí burúkú Wùmí sọ pé kò sí CCTV. CCTV wà everywhere. Ó máa ń wà nulẹ̀. But just because ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ìjọ kan, ṣé ń gbọ́ mi? Gbogbo wọn jọ jáde. Ṣé mo bọ́ ṣe já Prime Boy sílẹ̀ ní Kòròdú tó ń gbé wálé? Wọ́n ní ojú títì ni Mohbad ti lé bọ̀bọ́ yẹn sílẹ̀. Ojú títì ni Mohbad ti lé bọ̀bọ́ yẹn sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Nǹkan Wùmí ṣá, Wùmí ló dájà Mohbad àti bọ̀bọ́ yẹn sílẹ̀. Bí bọ̀bọ́ yẹn ṣe kúrò lọ́dọ̀ Mohbad nìyẹn. Bọ̀bọ́ yẹn àti Mohbad kò ṣe pọ́ta ni wọ́n, but bọ̀bọ́ yìí ò bá wọn gbé mọ́. Àbí kan tí mo sọ yẹn yín, bọ̀bọ́ yìí ò bá wọn gbé mọ́. So why is Yomi using that boy to distract people now, to collect money? Tí mo wá rí tán update pé Zobo àti Àṣànà ló pa Mohbad. Why tí gbogbo yín ṣe báyìí? Ah, why you all doing like this? Ẹ máa gbé fọ́tò ní fọ́tò ká tó sọ, ẹ ti máa bully wọn. Ṣé Wùmí sọ fún yín pé Zobo ló pa ni?
Fúnra rẹ̀, Bukky.
Wùmí dárúkọ Zobo lóòótọ́.
I'm trying to stop it, but people want to hear. People say they want to hear me. It's very embarrassing.
Olórí burúkú ni ọ̀rọ̀ ẹ̀ tẹ̀ ta mi lóró rùn sí mi.
Paparano, Paparano, abeg,
Olórí burúkú ọmọ òfò
Wait, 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 wait.
face this drag am.
Just curse am now. Why?
She want to call Baba. She still want to call Baba.
Speak out.
They say she don't call Baba, but she still want to call Baba.
Láìpẹ́. He needs to speak out. He needs to speak out. All this needs to stop.
Baba need to make disclaimer on Yomi.
He needs to stop. Wọ́n lè má fìyà jẹ aláìṣẹ̀. It is not possible. He needs to stop. Nonsense nìyẹn. Mi ní kó má parọ́, kó má fi kó yín lówó jẹ, but kó má fi ti Zobo sí. Any video tó bá gbé jáde pé Zobo wà ńbẹ̀, that is an old video. Old video. Old. We want to see the full video. Yomi ni. Why will Zobo come out and speak?
This is a world where you need lights to
Why? Please stop it. Ṣé gbogbo èèyàn lẹ́nu wọ́n lè máa bọ́tà máa speak ni? Bàbá tó bá mi sọ̀rọ̀, ṣé bàbá Ọkọ̀ báyìí.
I can speak for them.
Wọ́n sọ pé yàn kú sínú ilé ẹ̀ drag ìyàwó ẹ̀, olórí burúkú Yomi ó ń pe Zobo.
See the way they are dragging Yomi in that comment section. Look at comment section.
Olòṣì tó sọ pé òun petition ẹ̀, ọlọ́pàá ò lọ, kò lọ dé ọlọ́pàá lò ó ṣe lọ káàkiri.
Yomi ti ya wèrè, olórí burúkú ni, ọmọ aláàdánù, whatever.
Tó kàn gbowó lọ́wọ́ public tó ń parọ́ òṣì. Ẹ fuck off. I don't want illiterate on my page. Ẹ fuck off.
Very gullible set of people. Release the 10 minutes video. Stop milking the public, Yomi. Release it. Àwa wí tán ní kí bàbá bá ṣiṣẹ́ pọ̀. Moderator ti sùn mí ní moderator mi báyìí. Ẹ jẹ́ kó sọ nǹkan editing tó bá máa sọ. Gbogbo wọn máa jẹ blocking ni.
You see? And they're even blocking people. If you say anything that is not against Yomi, they will block you. You try to say, Abuke Mashibai.
No, this is not about inquest, please. Wọ́n fi ń pọ̀ kí ni Yomi ń fi ọmọ yẹn sínú ẹ̀ fún? Exactly. Why ìtàdúrà ò dárúkọ Zobo? Why ìtàdúrà ò dárúkọ Zobo? Why tó jẹ́ pé Yomi ló ń dárúkọ Zobo? Yomi is a scammer. Ó gba gbogbo ẹnu mi. Scammer ni Yomi, ó lé ní. Ó lé ní. Is it because mo ignore ẹ̀ látijọ́ yìí? Ṣáájú dárúkọ Zobo fún yín ni. Why tó wá dárúkọ Zobo fún yín?
Is it because you ignore him or ignore it?
Just because bẹ́ẹ̀ kẹ́ máa dá.
Baba too will say the same thing. Just watch him. Baba will come in very soon.
Zobo tí ò sí bẹ́ẹ̀ gbà tí mo bá di.
That is it because òun náà ti ń wo Yomi? Baba can use what like that.
Yes, because Ẹ sọ pé Wùmí ló dárúkọ ẹ̀, fine.
Òun náà ń wo Yomi pé òun sọ
Mo sọ fún yín pé because Zobo yẹn ti bá Mohbad ṣiṣẹ́ rí. Zobo ẹgbẹ́.
Hello.
Zobo ti bá Mohbad ṣiṣẹ́ rí. Wọ́n wá ń gbé picture kiri ń sìn iṣẹ́ ìgbọ́. Wọ́n sọ pé Zobo yẹn àti Wùmí lọ́jọ́ pa Mohbad. Wọ́n ní Wùmí sọ, wọ́n ní Mohbad òun Yomi sọ pé Zobo ti wà nínú ilé Mohbad, ó ti wà nínú ilé Mohbad káwọn Mohbad tó dé, ipò òun àti Yomi, òun àti Wùmí ló jọ pa Mohbad. Mo ń bọ̀, mo ń bọ̀. Ah, nonsense nìyẹn. Kí ló máa ṣe bẹ́ẹ̀ yẹn? Exactly. He's working for someone to keep up. Bàbá, má bínú o. Bàbá ìjọ ẹjọ tó lọ, ẹjọ́ tó lọ, má bínú. Bó ti yẹ pé àwọn èèyàn ní kí n má pè yín. But bàbá, a lè sọ pé torí àwọn ikú tó pa ọmọ yín, káwá máa parọ́ mọ́yàn kiri tó afẹ́ jẹ owó. Bàbá, please. Bàbá, please. Èèyàn Ọlọ́run ní ẹ wà honest lálẹ́ yìí, bàbá. Ẹ jọ ọmọ Zobo tó ń gbé yẹn, ẹ bá mi tan ìmọ́lẹ̀ sí bàbá because inú ń bí mi gan. Inú ń bí mi. Bàbá, ẹ jọ̀ọ́, bá mi ṣàlàyé, àwọn public ń gbọ́. Báwo ni Zobo ṣe jẹ́, bàbá? Ìtorí
Sọmọ sójà ní Sọmọ. Ó dẹ̀ ti ṣiṣẹ́ fún Nàìjíríà. Bàbá ìlú ní kó lọ resign. Ìgbà tó resign tí ò tí ì ṣiṣẹ́ kankan ló ń wà lọ́dọ̀ Mohbad. Now, ìgbà tí ó wà lọ́dọ̀ Mohbad, because ẹgbẹ́ làwọn méjèèjì. Ohun tí Mohbad bá ń ṣe, òun náà feel like òun lè ṣe é. But ìjọ tó lọ tọ́lú ẹ̀, bóyá lọ gbé girlfriend yẹn, bó ṣe unite mọ́ girlfriend yẹn, inú bí ìyàwó Mohbad. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn. Alẹ́ ọjọ́ yẹn ni wọ́n lé síta ní old house, not new house o, old house wọ́n ti lé pé kó máa lọ. So nígbà tó máa kúrò bẹ́ẹ̀ lóru ọjọ́ yẹn, ọwọ́ security ló bọ́ sí ládùúgbò. Àwọn security yẹn ló pe bàbá ọmọ yẹn. Inú bí bàbá ọmọ yẹn, àdúgbò lájọ wà. So Sọmọ kì í ṣe ọmọ burúkú, ọmọ pásítọ̀ ni. Láti gbà tó tẹ̀ sí lè kúrò bẹ́ẹ̀, inú bí bàbá ẹ̀, ó ti fi sí ọ̀dọ̀ àwọn kan nínú àwọn branch ṣọ́ọ̀ṣì wọn. Ibẹ̀ ló wà láti gbà yẹn bí pásítọ̀ drama ni. So eléyìí tó ń gbé píṣọ̀ ẹ̀ kiri, wọ́n gbé píṣọ̀ ẹ̀ kiri yẹn, Sọmọ ò bá wọn wá sínú ilé yẹn o. Wọ́n má bàbá ọlọ́mọ lórúkọ jẹ́ o. Ó ṣe jẹ́ nìyẹn.
Bàbá o, ẹ ọ 3 minutes video, ṣé rí? Ẹ jọ sà, ṣe rí 3 seconds video yẹn? Ṣe rí tí Yomi gbé kiri yẹn? Ṣe rí?
Èmi ò rí kankan, èmi ò rí kankan, mi ò gbọ́ kankan o. Ṣùgbọ́n ohun tí èmi èkéèsì ni wípé tó bá sọ pé wọ́n ní 3 seconds video now, tó bá jẹ́ pé ohun tó wà bẹ́ẹ̀ ṣe é rí, tó òótọ́ bá wà bẹ́ẹ̀, ìjọ inú yẹn kọ́ ti jù síta pé à, ohun tó wà bẹ́ẹ̀ rèé o, kọ́ jẹ́ kí gbogbo ayé rí. Èwo ni kọ́ máa yọ píṣọ̀ ní píṣọ̀, kọ́ máa yọ káàkiri, kọ́ máa sọ pé àwọn ti rí ẹni tó pa Mohbad. Gbogbo ẹni tó bá parọ́ lórí ọ̀rọ̀ kú ọmọ yìí tó tẹ́ tó máa pa mí lẹ́kún, ọ̀run máa gbá lẹ́kún ni o.
Àbí Jésù.
Kẹ́ni èèyàn kéèyàn, torí pé ọ̀rọ̀ Mohbad dàbí ọ̀rọ̀ Jésù ni o. Gbogbo àwọn tó bá rò pé wọ́n fẹ́ pọ̀ ṣèkà bíi Júdásì, Wọn ò ní jẹ́yàn mọ́ lórílẹ̀‐èdè yìí o. Ó lè máa da fún láàárọ̀, kò ní da fún lálẹ́ o.
Àmín Jésù.
Wọ́n sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lè mú orúkọ lórúkọ láti bàjẹ́. Tó kọ́ mo kàn dúró, mo kàn ń wò ó. Oríṣiríṣi rubbish ló ń ṣe pẹ̀lú òun wá justice. Ẹ wò mọ́mì, mo ti ń sùn.
Bàbá ẹgbọ́n, wọ́n ní àṣànà ló dárúkọ ẹ̀. Yọ̀mí wá lọ mú síta pé ṣé lóòótọ́ ni?
Báwo ni wọ́n ṣe fẹ́ pín tan ajá tó máa kan lè mọ́mù náà? Ẹni tí ò bá wọn dé inú ilé yẹn.
And Baba said, pé òun sì ní
Ẹni tí ò bá wọn dé inú ilé yẹn. Ṣé ó mọ ilé yẹn gan ni? Kò dé inú ilé yẹn lájọ́ ti débẹ̀. Wọ́n ti lé kúrò. Bàbá ọmọ yẹn gan ti bínú tán. Ó ti fọ ọmọ ẹ̀ sí kan nínú àwọn búrẹ́ṣì ṣọ́ọ̀ṣì ẹ̀. Gbogbo ẹni tó bá ti close mọ́ Mohbad, ìyàwó ẹ̀ lé kúrò ńbẹ̀. Àwọn tó súnmọ́ Mohbad jọ ọ̀rẹ́ nìyẹn tọ́jọ́ ń ṣiṣẹ́ sójà ni. Ìkan náà tó pè ní ay àbúrò mi nìyẹn. Gbogbo àwọn tó bá ti súnmọ́ tó lè bá Mohbad sòótọ́ ọ̀rọ̀, ìyàwó ẹ̀ lé kúrò nílé. Ó ṣe jẹ́ nìyẹn mà ní wọ́n ṣe láti sọ. Wọ́n kọ́ máa purọ́ mọ́ ọmọ ọlọ́mọ, ọmọ tí ò bá wọn débẹ̀ yẹn. Tẹ́ ẹ bá rí sí, tẹ́ ẹ bá rí nǹkan kan tẹ́ ẹ record, because wọ́n ní CCTV camera bí tó ń gbé gbogbo tó bá wà bẹ́ẹ̀ bí ẹ̀ síta káyé rí. Ó sọ pé ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ gbogbo ayé ni. Tó bá wá di wípé ẹ má jẹun gbọ́, má jẹun sọ, irọ́ lẹni yẹn fẹ́ pa. Ẹ jẹ́ kẹ́ni yẹn pín ẹ̀ síta, àṣírí la fẹ́ mọ̀. Kò dẹ̀ níta fẹ́ tó parọ́. Ẹni tó parọ́ ní mórí délé, kò dẹ̀ ní ṣoríire. Wọ́n kó jọ láàárọ̀, á dànù lálẹ́.
Àmín Jésù, àmín Jésù.
Ẹnikẹ́ni tó bá fi kún ọmọ ẹ̀ tó lọ sọ pé òun fi ń wá owó, òun wá owó sí àkáǹtì òun, òun ṣò fídíò ojú ọmọ lọ́mọ. Àhà. Kí ló rí? Kí ló evidence tó fún ẹ láti máa ṣó ojú ọmọ yẹn? Bàbá ọmọ yẹn ò tí ì gbọ́ sí. Ọmọ èèyàn gidi lórílẹ̀‐èdè yìí. Bàbá ẹ̀ ní branch ṣọ́ọ̀ṣì káàkiri. Ìkan náà àwọn ṣọ́ọ̀ṣì yẹn náà fi sí drummer ni tó ń lùlù fún bàbá ẹ̀. Wọ́n wá gbé bíṣọ̀ ẹ̀ kiri. Ó ti rẹ́ tó mú pa Mohbad. Ó mú síta náà. Ẹ wo, mo ti ń sùn.
Ẹ má bínú sà, ó dàrú sà, yes sà, ó dàrú sà. Ṣé gbogbo yín ti gbọ́?
Can we be addressing it because it's very long so that we don't forget all this?
Papariano, Baba tí ń sùn. Later, Baba come to Lady Harris show. Lady Harris ní Baba Egunke wá because Yomi was there. Baba bring his own account. After Baba say mo ti ń sùn, he came to Lady Harris show that night, yesterday or today. But He didn't come up.
Team Mohbad.
Yes.
Team Mohbad, that one can possibly. You know, sometimes when you are sleeping and somebody call you, you might lose your sleep. And you want to go around and see what is happening, knowing what has really transpired. So that one can really happen and anyway. But concerning this whole thing, Baba Mohbad, according to him, he said, "I have not seen this video. I haven't watched this video." So how are you now certain that the guy is not there? The ever the guy left Mohbad house, he has not returned to Mohbad house.
Baba said he has not even watched the 3 seconds video all of us have watched.
He said yes. So how can now Baba be certain that, okay, oh, this guy cannot be there?
Just imagine.
Ever since Mohbad have sent them away, he cannot be there. I don't understand. Why is Baba protecting people the same way he did to Prime Boy? The same way he did to Baba, because according to Prime Boy, he said he called Baba. Baba never mentioned Prime Boy name. Baba got there. Wumi said, according to Baba, he said Wumi said it was Bible that fought with him that led to him bleeding profusely. If I were Baba, I would have arrested Prime Boy that, okay, kí ló fi ná ọmọ mi? Why did you use to do my son that made him to be bleeding profusely? But Baba never even talked to Prime Boy. No, according to Prime Boy, he said Baba never talked to me again. Baba never even go and ask him that what happened. Why did you fight my son? What did you use to touch this guy? And now it's Somi, and Baba is covering for Somi. I said that he was there that day that they buy Mohbad. I said that you have seen the video. I don't understand. It's just painful that Bukky is find herself in this mess because
Anyway, can I say something?
Let me finish what I'm saying, please. Please, let me finish. For what I've seen in concerning Bukky Jesse is that I've noticed her and I've tried to study the kind of person she is. When she trusts you and she wants to stand by you, she doesn't make use of her brain again. She just wants to believe you wholeheartedly. And that is what is putting her in this mess. You can go ahead, Eddie Teta.
Anyway, Paparano, to me, oh, for my own understanding, oh, because I won't talk my own, oh, both Baba, oh, both everybody when they the house when Mohbad die, oh, everybody should be petitioned and arrested. Now my own contribution.
Make dem no dey exclude Baba comot again. Even though Baba no dey there, Baba know wetin happen and he no wan talk. Make dem arrest am. Because if they arrest Baba, hang am, turn am upside down, beat am well well, e go talk true.
When Very Dark Man said so last 2 years ago, that 2023, I was thinking that the guy went too far when he said, "I go first beat that man, slap, slap him." That man is hiding a lot.
Yes, now Baba know now.
2023, Since September, now Very Dark Man talk like that one.
Baba know everything now. Yes, Baba know everything because of all those choi choi money when they give am. Pikin wey for make you rich, make you popular, die because of 100,000 when Bukky dey give am. Baba don lose his senses. You know wetin Mohbad walk down. Oh, every day if I dey drive, na Mohbad music I dey stream, dey listen to. You know how much dey comot for my hand? Eh? Now Baba come here because of 50 pounds wey they dey give am. Come dey make am dey lose control. I no blame am, sha. He no wise.